Àmùdírò ẹ̀sìn bẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn bẹ̀rù Ọlọ́run. Ó dídí àfa kan, ó dídí bàbá kan, wọ́n ń kó ẹbọ jẹ, wọ́n wá jẹbọ yóò gbé kété ibẹ̀ ni wọ́n ti jẹun. Ẹ̀sìn bẹ̀rù Ọlọ́run.
Àwa náà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kan bẹ tá a wádìí nípa Mawlana Sheikh Adam rahimahullah, àwádìí nípa wọn. Àmọ́ ọ̀rọ̀ kan bẹ tá a gbọ́ orí láyé àfilẹ́nu ẹni tẹni tó sọ̀rọ̀ khalifa yìí. Èmi ò mọ̀ pé mùdí baba Lágége ní ọmọ àlè ní ọmọ ìmọ̀ pé wọ́n ní ọmọ àlè. Mùdí Markaz tẹ́ lọ sọ̀rọ̀ khalifa dàbí àyìn náà lọ sọ fáyé.
Gbogbo ẹ̀yin ọmọ Mùdírù Markaz tí ìjọ ìpè ẹ̀yin lè bàbá yín bí yín, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ Mùdírù. Ẹ ọ̀tọ́ láyé fẹ́ máa tọwọ́ bàbá yín bàjẹ́ fa. Ah, Mùdírù, ọ̀rọ̀ yìí ní agbára gan. Ẹ wá gbé sórí media, ẹ̀yin náà lọ lè wo comment táwọn yẹn comment fún yín lórí ọ̀rọ̀ àgbákò tó jáde lẹ́nu yìí. Mo rí clip kan tó jáde látẹnu Alhaji Habibullah Mudiru Markaz tó ṣe. Ìgbà táwọn clip yẹn ní àná, àwa mẹ́rin àjòkúta, àwọn àfa wa, àwọn àgbà àfa ọ̀jọ̀gbọ́n, àwọn ni wọ́n rí lórí fóònù wọn táwa wò, àwa gbọ́ lọ́dọ̀ wọn. À ń gbọ́ tán, kálukú dága sí lọ́ọ́ kí mọ́gúrúbì akí mọ́gúrúbì yẹn tán, wọ́n wá padà wá ilé. A ara mi ò gbé e, mo tó tún gbọ́ irú ọ̀rọ̀ báyìí. Ǹjọ́ sì da lẹ́nu Mudiru Markaz? Gbogbo àwọn Markaz ayé tá a ní ọpọlọ, tá a lẹ́kọ̀ọ́, tá a sì ń bẹ̀rù Ọlọ́run, tá a sì fẹ́ káàtì bọ̀tà tiwa náà da, irun tí Mudiru sọ̀hún, ǹjọ́ sì da? Wọ́n ní 2021, bàbá wa Sẹ́ríkì Mùsùlùmí, Sheikhu Sheikhu, wallahu yasimuka minan nas, la takhafu darakan wala takhshan wala hawlan wala quwwata illa billahi al-aliyyil azim. Wọ́n pe àwọn fún àtúnṣe pẹ̀lú àwọn bàbá wa Khalifa àti wọ́n sílé tọ́lọ́wọ́n bá lọ yìí lórí gbogbo tí ń ṣẹlẹ̀ ní awuyewuye láàrin àwa Markazi àti Àdàbí. Ìgbà tẹ́mi rí clip yẹn òkè, ìgbà tó wá pè wọ́n, wọ́n ní àwọn àlífà wa mú ẹnìkan lẹ́yìn. Ìtàn yìí àwa yìí ti gbọ́ àti mọ́ ẹni tí Mùdírù ń pè lọ́mọ yìí. Ó dá mi lójú lọ́dọ̀ Ọlọ́run pé kì í ṣe gbẹ Mùdírù lọ́jọ́ eré, torí àwọn bàbá wa, àwọn àfa wa tí mo fún kan pamọ́ ni, torí bàbá gangan wọ́n sọ̀rọ̀. Bàbá ní ọba ló pé àwọn káwọn ti yọ ọba, àwọn ọmọ ọ̀rọ̀ tó bọ́ sọ. Ìwọ àfa dákò yẹ̀bá ná. Mùdírù sọ nínú gbólóhùn ọ̀rọ̀ tí ń sọ jáde lẹ́nu, nínú gbólóhùn tí Mùdírù ń sọ jáde lẹ́nu, ó sọ ń bẹ̀ wípé Ájàdù Kọ́dírì ó lè márùn-ún bẹ pẹ̀lú àwọn Ájàdù Kọ́dírì yìí làwọn sì gbé mọ́tò wọn lọ sọ́dọ̀ ọba, àwọn ò ní kó jáde pé kóun jókòó. Bàbá wa Khalifatul Adabiyyin Sheikh Abdulkadir, bàbá gbà, wọ́n ní ọmọ kéwù tí wọ́n jáde pé ọba àwọn fi sàpọ́nlé ọba pẹ̀lú ládàbí táwọn jogún bí jáde, a fẹ́ sọ̀rọ̀ kan ni, ẹ̀yin ní kọ́mọ tí yín jókòó. Wọ́n ní bàbá àlefa wa ń sọ lẹ́nu wọn yìí pé àwọn ò lè bá Markaz jà, ipa táwọn ọmọ tí Markaz kó nínú ẹ̀sìn láyé pọ̀, kí nípa rẹ̀? Kọ́dà àwọn tẹ̀lé àbàbà wa àgbálẹ̀ ìlànà nígbà tó dá Markaz sílẹ̀ ní tí mo dérú wíwo tó fẹ́ dá Markaz sílẹ̀ sábẹ́kúta ní ara 1950 52, àwọn tẹ̀lé bàbá wa Sheikh bàbá àgbálẹ̀ ìlà, bàbá national mission. Wọ́n wá mú àwọn bàbá wa tó fi jọ lọ lè pé ká kó wọn lẹ́wọ̀n tí ọmọ kéwú tó wá jẹ́ àwọn bàbá wa, àwọn bàbá mufti kẹta, wọ́n mú wọn lẹ́yìn. Àwọn bàbá gbà ebi sálà, wọ́n mú wọn lẹ́yìn. Wọ́n á ní tó bá lọ sí ilé kéwú, táwọn bá rí skul lọ, wọ́n mọ̀ lọ lè kó ẹbọ jẹ. Àmùdírò ẹ̀sìn bẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn bẹ̀rù Ọlọ́run. Ó dídí àfa kan, ó dídí bàbá kan, wọ́n ń kó ẹbọ jẹ, wọ́n wá jẹbọ yóò gbé kété ibẹ̀ ni wọ́n ti jẹun. Ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ tí ń jà lẹ́nu yìí, ó fi hàn ipò tẹ́ ẹ wà sí bàbá tó bí ẹ, ó fi hàn pé àlùwáládùn sí rú àbí yìí. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí fi júwe bí bàbá yìí ṣe rí. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ó fi júwe bí bàbá yín, bàbá Sheikh Adam, ó fi júwe bó ṣe rí. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́nu, ó fi júwe tí ń bẹ lọ́kàn yín ṣe ti ń jáde àbíyá. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ jáde lẹ́nu yín, ó fi júwe bí ọpọlọ yín bó ṣe rí. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ jáde lẹ́nu yín lẹ́nu, ó fi júwe pé bí àlàáfíà yín ṣe mọ, ó júwe rẹ̀. Torí ọ̀rọ̀ yìí, ẹni ọpọlọ rẹ̀ pé, tó jẹ́lérí pípé, tó jọlọ́kà pípé, ẹ bàbá Mùdírù kò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà lọ tó ń gbọ́. Ẹ̀yin tó yẹ pé odidi àfa kan tó sì bí ọmọ tiwọn, táwọn náà ní family tiwọn, tó láwọn ọmọ kéwu tiwọn, tó jẹ́ ògbógi, ẹ̀wọ̀n ni wọ́n sọ̀rọ̀ gba kékeré wọn fún yín, tó jẹ́ ọ̀rọ̀ kọ̀rọ̀rọ̀ àṣírí bọ́ bá jẹ́ pé wọ́n sẹ̀ sọ bẹ́ẹ̀. Ṣé yìí ṣé tásíà ní jẹ́ fún wa ni, àbí àdùá tàrọ́hùn sẹ́yìn òní jẹ́ ni? Ṣé yìí kẹ́dùn fún wa ni, àbẹ́ ṣàdúrà fún wa? Àwa wo clip yìí kalẹ̀. Bàbá Mùdírù, ẹ̀ ṣàdúrà fún wa. Àwọn èèyàn rẹ́ni tí ń rẹ́ni bẹ́ẹ̀, ọmọ yín, àwọn ọmọ yín sì ń bẹ, wọ́n sì ń gbọ́ tẹ́ ẹ̀ sọ́jà lẹ́nu yìí. Gbogbo ẹ̀yin ọmọ Mùdírù Markaz tí ìjọ ìpè ẹ̀yin lè bàbá yín bí yín, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ Mùdírù. Ẹ ọ̀tọ́ láyé fẹ́ máa tọwọ́ bàbá yín bàjẹ́ fa. Ah, Mùdírù, ọ̀rọ̀ yìí ní agbára gan. Ẹ wá gbé sórí media, ẹ̀yin náà lọ lè wo comment táwọn èèyàn comment fún yín lórí ọ̀rọ̀ àgbákò tó jáde lẹ́nu yìí. Kò tó nǹkan ṣe o, kò tó nǹkan ṣe o, kò tó nǹkan ṣe o. Ájàdù Kọ́dírù ó lè márùn, bàbá tẹ̀ ń sọ yìí kọ́ ní kéwù nígbà tó fi wà ní primary school. Gbogbo ara yẹn 1974 ni, 73, 74 tó wà primary school ní Ànsọ́rù tó dájà Kọ́dírù ó lè márùn. Bìdáyà mímọ́ rẹ̀ lẹ́yìn kúrá tó kélé wọn, mímọ́ rẹ̀ ni ìwé tó kà ní Ansọ́rù Islam ló ti jáde. Bàbá wa yìí ń bẹnu àwọn tó kọ́ kéwù tí ọba rí bẹ́ẹ̀ tó pé rọ́ọ̀nì pa kí ó lè márùn rẹ̀ jáde pé kò rí bẹ́ẹ̀.
Ẹ̀yin tẹ́ wá jẹ́ àgbègbè Markaz, ẹ̀ sì bá wà nǹkan ṣe sọ̀rọ̀ yìí. Àwa náà ní àwọn ọ̀rọ̀ míì tá a lè sọ tí nẹ́ẹ̀tì mi wàláhì mi yìí ní mo ní mo sì ká àti sọ ẹnu mi gbà àti sọ dáadáa dáadáa súnmọ́ dáadáa, torí mo ní ẹ̀rí fún un. Àmọ́ kí ni mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ sí tí ìtọrọ kàtìbọ̀tán mi bàjẹ́? Ọ̀rọ̀ tí mo mú àtìbọ̀tán dáadìí yẹn máa ń sọ. Kama qala rabbuna azza wa jalla fi kitabihi, ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Olúwa ní ya ayyuhal ladhina amanu taqullaha wa qulu qawlan sadidan yuslih lakum a'malakum wa yaghfir lakum dhunubakum wa man yuti'i Allaha wa rasulahu faqad faza fawzan 'azim. Ẹ lọ́yà Kùránì yìí ni ya ayyuhal ladhina amanu, ẹ̀yin onígbàgbọ́ òdodo, tẹ̀ ń sisi òdodo, tẹ̀ ń wò òdodo, taqullaha, àmójú rẹ̀ bá bẹ̀rù Ọlọ́run, wa qulu qawlan sadidan, ọ̀rọ̀ tó dáa, tó dùn, tó rẹwà, tí ń tún kan ṣe, tí ìfẹ́ fi máa ń bẹ, ọ̀rọ̀ tí máa ń mú alimuru àtúlọ́wọ́ ìjọmọlúwàbí pín, òun ni ẹ máa ń sọ. Ọ̀rọ̀ yóò mú ìjọmọlúwàbí pín lára yín. Odidi àfa ẹ̀ sì ń bọ̀ sí òhò, ẹ̀ sì ń fa erídù rẹ̀ ya. Kò sí nínú ẹ̀kọ́ táwa kọ́ dàbí yà o, torí Al-Qur'an àti sunnah Nabi ní mẹ́nájú tiwa. Qawlan sadidan, tó o bá ń sọ̀rọ̀ tó dáa, ọ̀rọ̀ tó dùn rí, yuslih lakum a'malakum, yóò fọ iṣẹ́ rẹ mọ́, yóò fọ ara rẹ mọ́, wa yaghfir lakum dhunubakum, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n náà ti ṣẹ̀, tó ti ṣẹ̀, láwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀, tọ́pẹ́ tọ́lọ́run bá túgà, tó bá túnà sí rẹ̀ ayé, gbogbo ayé ó sì fẹ́ lẹ́kọ̀ọ́ pẹ̀lú bá ṣerú ẹ̀ṣẹ̀ yìí, yóò fẹsẹ̀ náà máa ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni máa sọ. Wọ́n ní waman yuti Allaha wa rasulahu, ẹni bá tẹ̀lé tọ́lọ́run ọba tí ń tẹ̀lé Al-Qur'an, tí ń ṣèkọ́sẹ̀, tí sì ń tẹ̀lé ti sunnah Nabi Muhammad, tí ń ṣèkọ́sẹ̀, tí ó sọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tó lè ba nǹkan jẹ́, ọ̀rọ̀ tó lè da ìlú, tí ọmọ sọ́jà lẹ́nu, faqad faza fawzan azim, ẹni bẹ́ẹ̀ ni máa ń jèrè jùlọ. Èrè wo ni? Èrè tó tóbi jùlọ láyé lọ́run. Báwo ni? Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù àtibọ̀tán, ẹ sì bẹ̀rù jọ́ tó kọ ẹnìkan nínú sàárè tẹ́lẹ̀ lè bọ́ lọ́hùn, ẹ sì bẹ̀rù tẹ́ bá kú tán, kí ni ó ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ tẹ́mi ju àwọn ọ̀rọ̀ fún yìí o. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.
Nípa ọ̀rọ̀ tí Alhaji Habibullahi Adam Abdallah Al-Aluri, Mudirul Markaz, tí wọ́n sọ nípa Khalifatul Al-Adabiyya Ar-Rahil alayhi rahmatu minallah, mo gbọ́, mo ti wájú ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìyá tí ẹ̀ ti ń sọ̀rọ̀, ẹlòmíì wọ́n ń ṣí ẹ̀rẹ̀, ẹlòmíì nǹkan nǹkan ẹ̀ nídìí ẹ̀ nídìí ẹ̀ nídìí ẹ̀. Ẹ dákun, ẹ delete ẹ̀, ẹ má waste data, ẹ má waste àsìkò, because ẹ̀yin yẹn sábà máa ń gbàgbé kinní kan. Gbogbo ọ̀rọ̀ tó bá sí ẹlẹ̀ àbí ọ̀rọ̀ àbí kẹta nìkan bá dá yẹn mọ̀ sí ìtìbáàrù. Ìtìbáàrù ni pé gbé ọ̀rọ̀ yẹn wẹ́ pò kọ́ wẹ́ yẹ wẹ́ wà gbàtà lẹ́ni tó sọ̀rọ̀ yìí, ibi tó ti sọ yìí, kí ni wọ́n sọ níbẹ̀, kí ni wọ́n máa ń sọ níbẹ̀? So yé báyìí, kí ni wọ́n máa ń sọ ní ibẹ̀? So ọ̀rọ̀ ò sí ńbẹ̀, ọ̀rọ̀ sí ńbẹ̀. Ọ̀rọ̀ òun sẹ́ẹ̀rẹ́ ẹni tó bá ti dagbá àyà rẹ̀ nù lọ́jà, kò sí gbá ẹni tí ó lè dànù. Àbí mo ṣe mọ lọ́jọ́ eré àti bá àánú sọ pé àtọ́ lábúrò lẹ́yìn bá a ṣe rìn kẹ́lá ibà ṣe gbọ́ àwọn ọ̀rọ̀ kan mẹ́ta wọ̀ gbọ́ orí láyé. Àwa náà ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kan mẹ́ta wádìí pa Mawlana Sheikh Adam rahimahullah, àwádìí pa wọn. Àmọ́ ọ̀rọ̀ kan bẹ tá a gbọ́ orí láyé àfilẹ́nu ẹni tẹni tó sọ̀rọ̀ khalifa yìí. Èmi ò mọ̀ pé mùdí baba Lágége ní ọmọ àlè ní ọmọ ìmọ̀ pé wọ́n ní ọmọ àlè. Mùdí Markaz tẹ lọ sọ̀rọ̀ khalifa dàbí àyìn náà lọ sọ fáyé. Èmi ò so kí wàá ní wọ́n fẹ́ sọ nípa khalifa dàbí àti àbí ẹnìkan tí ó jọ yín lójú. Èèyàn ti dágbà ìyá rẹ̀ nù, igbá àtàwa ni ò ní dànù. Kò sọ̀rọ̀ ń bi ọ̀rọ̀ náà. Ẹ̀dá kan gbogbo bẹ́ẹ̀ ṣe ń tara yìí, nígbà mo dé, nígbà tí mo dé lọ ní iná ìwé tani táwọn èèyàn ń kí mi náà nígbà wọn kéèké Allahu Akbar làwọn èèyàn ń ṣe ní pọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ gba Allahu Akbar. So tension ti wà, tension wà, frustrated life ni. Ẹnu tèmi ọkàn sọ tí ń gba ìmọ̀ràn obìnrin tẹ́ ẹjọ́ ọmọ bàbá tẹ́ ẹjọ́ ọmọ bàbá Lágége, ẹ ọ̀rọ̀ àgbà ẹ ṣe ìjókòó mọ̀lẹ́bí, ẹ pé ìjókòó mọ̀lẹ́bí papọ̀, ẹ bá bọ̀dá yín sọ̀rọ̀. Gbogbo táwọn àti ṣe sùúrù náà ni á padà mọ̀ sáwọn ọ̀rọ̀ pé ayé ó lẹ́yìn ló kò pa wa, wọ́n ti padà mọ̀ sí lánàá fún bàbá tó bí yín lọ́mọ. Ẹni yóò ba ilé, yóò boko àtọ̀nà yín jẹ́. Yàrá ìgbọ́n ti ń sọ̀rọ̀ yìí bọ̀ pé èmi sì ti mọ sọ fáwọn èèyàn pé gbogbo kíní tá ń ṣẹlẹ̀ yìí èyí ti ń bẹ lẹ́mìí wọn pé wọ́n dóde kí khalifa alákọ̀ọ́kọ́ kú kó wá sí àgbáyé kó nìkan tó strike wọn pa àwọn striker náà ti wà níbi ìtọ́pọ̀. So ẹ tètè pé mítìnì mọ̀lẹ́bí, ẹ tètè yanjú ẹ gbàgbọ́dá burúkú tẹ́fẹ́ máa ṣe kì í àwọn pípù yìí ò ní gbọ́, because wọ́n ṣe ẹ ní ẹ̀wò kẹ́nìsìn oṣooṣù ní topic ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ ṣe kó lórí ọ̀tọ̀ ṣe Ibrahim, ẹ bọ́ sí bàbá lómòpó, ẹ bọ́ sí lórí Ṣètánì, ṣé Tìjání, ọ̀rọ̀ tẹ́rìbíyà. So tó bá jẹ́ pé khalifa tó ṣàlàyé sí ló kù, because content creator lèmi padà ká mùdírù kún content creator. Tó bá rẹ̀yìn ẹnu ọpọlọ náà, tó bá ní ẹjọ́ ẹ máa tẹ káwọn kọ́ máa sọ̀rọ̀, kọ́ máa fi down, kọ́ máa paralyze brain pátápátá. Ẹ sì wá tíra Sheikh Adamu kọ́ tíra nínú orí tọ́lọ́ sí fún Sheikh Adamu nìyẹn. Bó ṣe fà wá kíw, ẹ gbé fún wọn kọ́ mọ́ tó fáwọn ọmọlẹ́kẹ́ mọ́nà àti bá ọmọlẹ́kẹ́ lọ́mọ fà wá kíw tán ni. Ẹ gbé tíra kẹ fún wọn bó bẹ́ẹ̀ tó ń jákì, tó ń jákì, tó ń jákì yàtọ̀ dámdám tó ń ṣe kì í problem rẹ̀ pé gbogbo ìgbàlẹ̀ mọ́ ẹ̀rọ ẹjọ́. Ẹ sórí fún wọn, ẹ sórí fún wọn, ẹ wá tíra kẹ fún wọn kọ́ mọ́ ká lórí gbogbo tó ń sọ àwọn outdated kìíní ni. So ẹ̀yin mo tẹ́ jáde bí ẹ nídìí àti tara ìdákun ọ̀rọ̀ náà nítumọ̀, kò nítumọ̀, kò nítumọ̀. Ẹni tó bá ti dagbá àyà àti ẹ̀nù, kò sí gbé ẹni tí ó lè dànù. Ìmọ̀ sì ti sọ tẹ́ bàbá rẹ̀ láyìí dáa, kò sí tẹ́ bàbá bàbá tí ó lè sọ ní àyè dáa, kò sí, kò sí. So ẹ dákun, ẹ má fa ọ̀rọ̀ náà púpọ̀. Bàbá alájà àgbà, Ọlọ́run bá kẹ́ wọn, bá yọ́nú sùn, àti gbogbo bàbá alájà àgbà tó tura gbogbo àwọn afọ wa. Bàbá alájà àgbà tó ní, Ọlọ́run bá jẹ́ kárí wọn pé àlékún okò ara tàlàáfíà, Ọlọ́run sábà wá sí fún wọn. Wọlé Al-Qur'anul Azim. Àpàdà sí ibú àtàdàbà yọwọ́ kọ́, ọlọ́mọjọ ṣẹlẹ̀ lọ́rọ̀ wọn o. Ó bá wọn bá tiwa ni wọ́n lé ní 80, wọ́n ṣe obi èyí, wọn ò sì sáná. Èwo ni gbogbo problem eléyìí? Ẹ ní dirúkìá o, Gaskiya, ẹni di rúkìá o, ẹni di rúkìá o, ẹni di rúkìá o. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.